IAS Home and Properties Unique máa ló lè ṣe o. Wọn kì í talẹ̀ kan ṣoṣo fẹ́ ní méjìlá. Wọ́n lòdì sí kárẹ̀ ní jẹ́ kọ́.
Ẹ̀yin olóríire o, ẹ tètè wá jẹ́ àǹfààní ẹ̀dínwó tó ń lọ lọ́wọ́ ní First Class City Ìkẹrẹ̀kú Ìdán. Táǹtà ní ₦200,000 tẹ́lẹ̀, ó ti di ₦100,000 báyìí. Ìrìn ìṣẹ́jú 8 péré ní sí Òkè Àtà Highlander Member City Àjílété tó wà lọ́nà Alábàtà. Táǹtà ní ₦500,000 tẹ́lẹ̀, ó ti di ₦200,000 báyìí. Bẹ́ẹ̀ bá ṣe ń ra àwọn ilẹ̀ yìí lẹ́dínwó, yóò tún máa gba tíkẹ́ẹ̀tì lẹ́sẹ̀kẹsẹ̀ tó fi rìnrìn àjò lọ sínú Dubai lọ́fẹ̀ẹ́ níparí oṣù karùn-ún yìí. Tètè kàn sí iléeṣẹ́ IAS tó bá súnmọ́ ọ jùlọ tàbí kó pè wọ́n sórí 08092944848. May 25 làǹfààní yìí máa kásẹ̀ ńlẹ̀.
Oya, put am, start am, Atco battery. Super, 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 Atco die hard battery. E no dey die, e no dey fail, no. Atco battery. E no dey weak, e no dey disappoint. Atco die hard battery. Oga,
Shey your motor still dey do patichim patichim put am start? Na because of that funny battery wey dey inside. Oya, comot am, buy Atco Die Hard battery. Your mind go dey cool. Na imported, e dey last long, e dey rugged, e no dey cost money o.
For 75 amps na 28,000 naira. For 100 amps na 38,000 naira. For 200 amps na 140,000 naira. Na first 50 people go enjoy this awoof.
For cars, buses, trailers, and heavy-duty vehicles, we have long-lasting batteries for your 3.5 kVA, 5.5 kVA, plus 300 watts solar panel inverters. Atco Die Hard batteries, produced by Atco Industries USA Nigeria Limited.
Atco Die Hard battery dey available for our office wey tanda for 15 Onikolobo Street, Abeokuta, Ogun State, 0703 928 5741 or 0703 116 4983.
Na 15th of June this offer go end o.
Atco Die Hard batteries, batteries you can trust.
Àṣeyọrí gan làgbà iṣẹ́ gbogbo aláṣeyọrí ayọ̀ o. Aláṣeyọrí Classy Home and Property Limited lónìí ọ̀pọ̀ ilẹ̀ wọn ti di wámútì rẹ báyìí lórí owó tí gò ga ju ara lọ. Randa Extension, Hilltop, Máwùkọ́ àti Kọ̀bàpẹ́, 100,000 ní plọ̀tì yìí. Bẹ́ẹ̀ sì ni lóko wọn ti di ọ̀pọ̀ yùkẹ́. Mo lọ́kẹ̀dẹ̀, 25,000 ní plọ̀tì kan bẹ̀. Kọ̀bàpẹ́, Alábàtà, Òṣìẹ̀lẹ̀, 30,000 ní plọ̀tì. Ẹ̀ra plọ̀tì mẹ́ta kẹ́ẹ̀gbá ìdajì sí i. Bó sì jẹ́ éèkàlẹ́rà odidi lẹ́gbàsí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àǹfààní tẹ́ jẹ lórí ilẹ̀ oko wọn, torí pé àwọn onírà àti onímọ̀ ìjìnlẹ̀ ti wà níkàlẹ̀ láti là ń lọ́yẹ̀ lórí kan tẹ́ gbèsè ilé oko tẹ́ bára. 4 Mọ̀túndì Abiola Way, Ìlẹ́gùn Daily Express Furniture ni wọ́n wà, Ọlọ́ṣogbo, Abẹ́òkúta, Ògùn State. 08033086557, 08033086557. Lóòótọ́ àṣeyọrí gan làgbà iṣẹ́ bẹ́ẹ̀ ń bá ń bá wa ná, dandan ní kẹ́ ẹ láṣeyọrí ayọ̀ lọ́dọ̀ tiwa. Àǹfààní yóò pin lọ́jọ́ 31 oṣù tá a wà yìí.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà síkànnì ojúlówó ọmọlúwàbí Splash FM 106.7 tá a fi kalẹ̀ sílùú Abẹ́òkúta. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn àti fún àtẹ̀dọ̀ òun lẹ̀ ń gbọ́, àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì ọmọlúwàbí o. Ẹ má gbàgbé, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa kẹ́tẹ́kẹ́tẹ́ tẹ́ ń like ẹ̀ létí yín yìí, àǹfààní wà fún yín láti darapọ̀ mọ́ alójú òpó Facebook tiléeṣẹ́ wa. Rẹ́rẹ́ mú òun ni kẹ́yìn ó tọ́ kó di ṣà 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 lọ sójú òpó Facebook, kẹ́ wá tẹ Splash FM 1067, Splash FM 1067 rékété òun láà máa wò wá ń bẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń wò wá ń bẹ̀, àǹfààní wà fún yín láti fèròǹgbà yín sọwọ́ síbi abẹ́ comment. Tẹ́ ẹ bá ti fèròǹgbà yín sọwọ́ síbi abẹ́ comment ẹ yo, tá a kò bá ti tó àwọn láǹfààní láti kà á jáde sétí yín. Bẹ́ẹ̀ àǹfààní tún wà fún yín láti máa share fídíò yẹn lógúnlógún, share rẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n, torí bẹ́ẹ̀ bá ṣe ń share rẹ̀ làwọn èèyàn káàkiri àgbáńlá yóò ṣe mọ bí nǹkan ṣe dédó lákòótá wọ̀nyẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó yá, Mr Quality, ìròyìn àkọ́kọ́ eléyìí tí èmi ó kọ́kọ́ dádọ̀ balẹ̀ lápọ̀dọ̀ tèmi mi tèmi ó sì máa hun pàtẹ lóní láyì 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 ló ń jáde wá nínú ìwé ìròyìn Daily Post tó jáde fún tòní. Wọ́n ní ààrẹ Muhammadu Buhari bàbá gúnlẹ̀ gìjà sí ìpínlẹ̀ Kano lánàá òde yìí láti lọ rèé dáwọ́ dùnú pẹ̀lú àgbáríjọpọ̀ iléeṣẹ́ ọmọ ogun orí òfurufú ilẹ̀ Nàìjíríà, látàrí bó ṣe jẹ́ pé àná yìí gan òun ló pé ọdún 2 ó dín ní 40, àbàtẹ̀ 60 ọdún ó dín 2.
58 years òun ló pé lánàá tí wọ́n dá iléeṣẹ́ ọmọ ogun orí òfurufú tí wọ́n dá wọ́n lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Nígbà tí ààrẹ Muhammadu Buhari tí í ṣe ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà tó balẹ̀ gìjà sí ìpínlẹ̀ Kánò lánàá òde yìí, wọ́n ní bẹ̀ ló ti ṣe lálàyé nígbà tí àwọn ọmọ ológun orí òfurufú tí wọ́n kì í káàpọ̀ pẹ̀lú bí wọ́n ṣe ń kíni nílànà tí iléeṣẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà tán. Níbẹ̀ ni ààrẹ Muhammadu Buhari ti ṣe lálàyé pé àkọ́kọ́, òun fẹ́ gbóríyìn fún iléeṣẹ́ ọmọ ogun orí òfurufú lẹ̀ Nàìjíríà látàrí bí àná bó ṣe bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ wọn, eléyìí tó jẹ́ ọ̀sẹ̀ àwọn ọmọ ológun, eléyìí tó bẹ̀rẹ̀ lánàá tí wọ́n ti fi ń ṣàyájọ́ ọdún 68, 58 years tí wọ́n dá iléeṣẹ́ ọmọ ogun orí òfurufú tí wọ́n dá wọn lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Buhari lòun gbóṣùbà káre fún iléeṣẹ́ ọmọ ogun orí òfurufú lẹ̀ Nàìjíríà tó fi kárí iléeṣẹ́ ọmọ ogun pátápátá lórílẹ̀‐èdè yìí látàrí ipa takuntakun eléyìí tí wọ́n ń kó lórí àti lè máa wọ̀ yáàjà pẹ̀lú àwọn ikọ̀ agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Buhari tún ṣe lálàyé pé níbi tá a bá nǹkan dé lẹ́ka ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ó, níbi tí èèyàn bá ti ń rìnrìn àjò tí ò bá ti débi tó lọ, èyí ò kì í sinmi. Iléeṣẹ́ ọmọ ogun orí òfurufú lẹ̀ Nàìjíríà, ẹ nílò láti mú àjọṣepọ̀ yín pẹ̀lú aráàlú kó túbọ̀ lé dẹ́yìndẹ́yìn sí i. Ẹ̀yin iléeṣẹ́ ọmọ ogun orí òfurufú, àjọṣepọ̀ yín pẹ̀lú tàwọn orí ilẹ̀ àti tàwọn orí omi tó fún àwọn òṣìṣẹ́ àjọ elétò ààbò lọ́lọ́kan òjọ̀kan, àjọṣepọ̀ yín tún gbọ́dọ̀ lé dẹ́yìndẹ́yìn sí i lákòótá wàyé, torí pé ẹ̀ka ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ní àwọn apá ibìkan níṣe ló mẹ́hẹ̀ léyìí tó sì kù díẹ̀ káàtó ní èyíkéyìí orílẹ̀-èdè eléyìí tó bá fẹ́ dàgbàsókè sọ́wọ́ iwájú. Buhari tún káàdì ọ̀rọ̀ lẹ́lẹ̀ níbi tó ti ṣe lálàyé pé àwọn ohun àlùmọ́ọ́nì lọ́lọ́kan òjọ̀kan tòun ti àwọn owó àjẹmọ́nú àti àwọn ohun amúṣẹ́yá eléyìí tí ó máa jẹ́ kí orí àwọn ọmọ ológun kó máa wú sí iṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, òun làwọn ò ní tẹ̀tì nínú akitiyan wọn. Ṣùgbọ́n àdéhùn eléyìí tí òun fẹ́ ṣe fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lánàá, lẹ́yìn tó fi jẹ́ pé níwọ̀nba ìgbà tó kù eléyìí tí òun ó lò gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo ipá tó ń bẹ ní ìkápẹ́ ìjọba òun nínú ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè Nàìjíríà làwọn ó sà láti lè rí i dájú wípé ẹ̀ka ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà tó ń wò pẹ́ẹ́pẹ́ẹ́ bí iná ọba tí ò dúró rẹ̀ lákòótá wàyé, nígbà tó wọn bá fi gbépò lẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ fún ẹni tí àwọn aráàlú bá tún dìbò yàn lọ́dún tó ń bọ̀ lẹ́yìn ètò ìdìbò gbogbogbò ọdún 2023, ètò ààbò lédè Nàìjíríà ti dúró re yàtọ̀ fún bó ṣe wà láàkó yìí. Daily Post ló fi ròyìn ẹ lélẹ̀.
Bákan náà, lójú òpó ìwé ìròyìn Daily Post, ní ìbámu pẹ̀lú àbẹ̀wò ààrẹ Buhari sí ìpínlẹ̀ Kano lọ́jọ́ Ajé àná, wọ́n ní ààrẹ Buhari ló ṣe àbẹ̀wò ìbánikẹ́dùn sí àwọn mọ̀lẹ́bí ènìyàn mẹ́sàn-án léyìí tí wọ́n gbẹ̀mí mì sínú ìṣẹ̀lẹ̀ ìdúngbàmù àdólóró gbé Sabongari ní ìpínlẹ̀ Kano. Nígbà tí ààrẹ Buhari lẹ́yìn tó lọ ṣe àbẹ̀wò sí ààfin Emir ti ìlú Kano, Aminu Ado Bayero, níbi àbẹ̀wò ìbánikẹ́dùn ọ̀hún, ó sọ ọdún mọ̀ pé bó tilẹ̀ jẹ́ pé iṣẹ́ mi ló ń wá ṣe ní ìpínlẹ̀ Kano, ṣùgbọ́n ó ṣe pàtàkì láti ṣe àbẹ̀wò sáwọn mọ̀lẹ́bí ọ̀hún kóun sì bá wọn kẹ́dùn. Níbi àbẹ̀wò ọ̀hún ọ̀nà ni gómìnà ìpínlẹ̀ Kano, Umar Abdullahi Ganduje, ń lọ sọdún mọ̀ pé ìṣèjọba òun ló ti pèsè mílíọ̀nù 1 náírà fún mọ̀lẹ́bí kọ̀ọ̀kan. Ó ní àwọn 27 tí wọ́n farapa tí wọ́n gba ìtọ́jú nílé ìwòsàn ló jẹ́ pé ìjọba ìpínlẹ̀ Kano ni yóò sanwó ìtọ́jú wọn. Nígbà tí wàá ní gbogbo ìgbésẹ̀ ló ti wà ní sẹpẹ́ o láti gbégi nínú fẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú. Nígbà tí emir ìlú Kano yóò máa sọ̀rọ̀, Bayero náà ló dúpẹ́ lọ́wọ́ ààrẹ Buhari látàrí bó ṣe ṣe àbẹ̀wò sí àwọn mọ̀lẹ́bí ènìyàn tọ́rọ̀ kàn. Ó sọ nínú ẹ̀ pé eléyìí ṣe ìdámọ̀ wípé ààrẹ Buhari òun náà ló jẹ́ pé ìfẹ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń bẹ lókun àyà rẹ̀. Ó sọ nínú ẹ̀ pé òun yóò máa tẹ̀síwájú láti máa gbàdúrà fún àlàáfíà àti ìdúróṣinṣin orílẹ̀-èdè Nàìjíríà. Bayero òun ló tún dúpẹ́ lọ́wọ́ ààrẹ Buhari wípé ó ń ṣe gbogbo tó wà ní ìkápá rẹ̀ láti dáàbò bo orílẹ̀-èdè Nàìjíríà láti má ṣe dàwó. Ó gbàdúrà pé ètò ìdìbò àpapọ̀ lẹ́wà lọ́dún tó ń bọ̀ yóò so èso rere táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yóò sì láǹfààní láti yan ẹni tó ń bá fẹ́ sípò ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Ojú òpó ìwé ìròyìn Daily Post níbẹ̀ mo ti ròyìn náà kà.
Ó yá, ẹ jẹ́ kí n gbá ìwé ìròyìn The Punch tó jáde fún tòní mú. Wọn ní ẹbọra òwú, ẹbọra ilẹ̀ adúláwọ̀, ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà, bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́, bàbá ṣe ìpàdé alágbára kan papọ̀ pẹ̀lú àwọn ìkànkùgù nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, lánàá òde yìí ní ìlú Abẹ́òkúta tí í ṣe olúùlú ìpínlẹ̀ Ògùn. Àtẹ̀jáde alágbára tó tẹ̀ wá lọ́wọ́ níbẹ̀ ni wọ́n ti ṣe lálàyé pé Nyesom Wike láti ìpínlẹ̀ Rivers, wọ́n ní ṣe ló ṣe ìpàdé alágbára kan papọ̀ pẹ̀lú bàbá Ọbásanjọ́ lánàá, Ṣèyí Mákindé láti ìpínlẹ̀ Ọ̀yọ́, Samuel Ortom ti ìpínlẹ̀ Benue. Àwọn gómìnà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ yìí òun ni wọ́n jókòó ní rẹ̀bájì gan pẹ̀lú ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ ńgbà kan rí lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní kódà ẹni tí í ṣe gómìnà ní ìpínlẹ̀ Cross River nígbà kan rí, Donald Duke, òun náà ṣe kópa níbi ìpàdé alágbára eléyìí tó wáyé lánàá òde yìí. Wọ́n ní lẹ́yìn ìpàdé alátìlẹ̀kùnmọ́rí ṣe eléyìí tí àwọn Ìkan gùngùn yìí tí wọ́n ṣe pẹ̀lú bàbá Ọbásanjọ́, níbẹ̀ ni Ọbásanjọ́ ti bá àwọn oníròyìn ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ pẹ̀lú àtẹ̀jáde alágbára eléyìí tí akọ̀wé tòun ti amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí Ọbásanjọ́ tó fi ìta, níbi tó ti ṣe lálàyé pé lóòótọ́ òun ní Nyesom Wike, eléyìí tí í ṣe ọ̀kan gbòógì lára àwọn olùdíje fún ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, lórílẹ̀‐èdè Nàìjíríà, àti àwọn èèyàn kùgùkùgù nínú ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún ni wọ́n kóra wọn wá ṣèpàdé alágbára kan papọ̀ pẹ̀lú àwọn ní ilé àwọn eléyìí tó ń bẹ ní ilé ìyáwèé kàwé, ìyẹn Presidential Library tó ń bẹ ní ìlú Abẹ́òkúta tí ṣolúùlú ìpínlẹ̀ Ògùn lánàá òde yìí. Wọ́n ní àwọn sì ṣe é lálàyé fún Nyesom Wike, Ṣèyí Mákindé, Donald Duke àti àwọn èèyàn tó kọ́ wọlé pẹ̀lú ẹ̀ láti wá ṣe ìpàdé alágbára ọ̀hún pẹ̀lú àwọn wípé ìṣòro léde Nàìjíríà lákòótá wàyé ó nílò ọlọ́pọlọ pípé eléyìí tí ó bá gba ipò lọ́wọ́ ààrẹ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà bẹ̀rẹ̀ láti ọdún 2023 lọ, torí pé àwọn kùdìẹ̀kudiẹ tó ń kùdìẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà lákòótá wàyé, ẹni tó bá ní ọgbọ́n àtinúdá tó sì ní àfojúsùn rere bẹ́ẹ̀ tó nífẹ̀ẹ́ ilẹ̀ bàbá rẹ̀ dọ́kàndọ́kàn, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ òun ló lè mú ìgbà orílẹ̀-èdè Nàìjíríà dé ipò eléyìí tó lóore o. Bàbá Ọbásanjọ́ kà á sọ́wọ́ wájú, wọn nílò òótọ́ ló ṣèpàdé pẹ̀lú àwọn sì sin nígbẹ́lẹ̀ ìpàkọ́, bẹ́ẹ̀ làwọn sì tún rọ̀ wípé èròǹgbà rẹ tó ní láti di ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà yìí, èròǹgbà tó dáa ni o, ṣùgbọ́n o tún gbọ́dọ̀ mú ṣòkòtò rẹ kó lè dandan, torí pé ipò tí orílẹ̀-èdè Nàìjíríà wà lákòótá wà yìí, ó nílò ẹni tí ọgbọ́n ọpọlọ rẹ̀ pé, tó ní ọgbọ́n àtinúdá, bẹ́ẹ̀ tó fojoojúmọ́ ń wá ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní Nyesom Wike náà sọ̀rọ̀ níbi tó ti dúpẹ́ pàtàkì lọ́wọ́ ẹbọra òwu wípé inú òun dùn látàrí bí bàbá bí wọ́n ṣe tẹ́wọ́ gbà òun pẹ̀lú ìpàdé alágbára eléyìí tí òun ṣe àti ọ̀rọ̀ ìmọ̀ràn ọ̀rọ̀ àgbà eléyìí tí bàbá Ọbásanjọ́ tó fi bọ́ òun lánàá òde yìí. Gbogbo àwọn ọ̀rọ̀ àgbà eléyìí tí bàbá sì fi bọ́ òun yó, òun lòun dì sọ́wọ́ sí tóun ò ní fi jẹun, torí pé níwọ̀n ọba ìgbà tóun bá sì wà lórílẹ̀‐èdè Nàìjíríà àti níwọ̀n ọba ìgbà tí òun bá ń lé èròǹgbà láti díje dupò ààrẹ àti láti wọlé kọ́sọ́ bí elékùrọ́ lẹ́yìn tí ààrẹ Muhammadu Buhari bá ti kú òǹpò, lòun ó máa ṣàmúlò àwọn ọ̀rọ̀ eléyìí tí bàbá Ọbásanjọ́ fi bọ́ òun yó lánàá òde. Ìròyìn yẹn pọ̀, ìwé ìròyìn The Punch tó jáde fún tòní lẹ́kúnrẹ́rẹ́ ìròyìn yẹn wà.
Tẹ́ ẹ bá wojú aago yẹn, rí i pé aago 7 kọjá ìṣẹ́jú 25 tí fún tẹ̀dọ̀rìn ló ń dé sétí ìgbọ́ yín láti ìkànnì ọmọlúwàbí Splash 106.7 FM nílùú Abẹ́òkúta. Ẹ̀jẹ̀ àdókè lọ́nà kálọ́pọ̀lọ́wọ́ ọjà, bá a bá padà dé, tí fún tẹ̀dọ̀rìn yóò máa tẹ̀ sọ́wọ́ wájú.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì ọmọlúwàbí o.
ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko bọ̀kwá dé. Wọ́n ní ẹ ò gbọ́dọ̀ kárí ẹ̀ lórí ìgbọ̀ ọ̀tún, pàápàá àǹfààní tó gbọ́mọ pọ̀n dáadáa. Ilẹ̀ oko mọ́lọ́gẹ̀dẹ̀ orílẹ̀ ìlúgùn ọlọ́run dá 25,000 ní plọ̀tì báyìí. Ẹ ra plọ̀tì mẹ́ta kẹ́ ẹ gba ìdajì sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ gba plọ̀tì kan sí i. Ilẹ̀ àgbẹ̀ kọ́bápá alábàtà ọ̀pẹ́jì, 30,000 per plot. Bẹ́ẹ̀ bá ra plọ̀tì mẹ́ta, ìdajì lẹ́gbà sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ ó gbòdìdì kan sí i. Àwọn onírà ti wà ńlẹ̀ láti ra èrè oko yín. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 08033706236, 08033706236. ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko bọ̀kọ̀ ìgbọ̀tún fáwọn àgbẹ̀. Àǹfààní yóò pin lọ́jọ́ 31 oṣù tá a wà yìí.
Ẹ máa yọ́nú sí mi.
Àkànkọ́ fún tandi tandi kọ̀kọ̀ fọkọrọkọ afáàtà àfira tàǹdì tàǹdì kọ̀kọ̀ yẹ̀nà. Kí ni tàǹdì tàǹdì fojú kẹ̀ló kọ́ sí ló da wàhálẹ̀. Ìgbà ọ̀tún tún ti dé tán nípínlẹ̀ Ògùn àti lórílẹ̀‐èdè Nàìjíríà láti kan ìtàn ọ̀tun. Bẹ́ẹ̀ sì ni ìrìn àjò 20 ọdún gbọ́dọ̀ bẹ̀rẹ̀ lọ́jọ́ kan. Ìwọ gẹ́gẹ́ bí ọmọ bíbí ìpínlẹ̀ Ògùn tòótọ́ tó nífẹ̀ẹ́ ètò ààbò tó dúró re, ètò ẹ̀kọ́ tó yè kooro, iná ọba tí kì í ṣẹ́jú, ètò ìlera alábọ́dé tó múnádóko, tòun ti òpópónà tó yọ kùlùlù. Àjẹ́ pé kó o gbìyànjú láti forúkọ lẹ̀ gbá káàdì ìdìbò rẹ, kó o fi lè láǹfààní láti dìbò yan aṣíwájú tòótọ́ tí yóò mú gbogbo àwọn èròǹgbà wọ̀nyí wá sí ìmúṣẹ. Olùdíje fún ipò gómìnà nípínlẹ̀ Ògùn nínú ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2023, arábìnrin Mọ́ndélé Sharafa Yusuf ló ń kéde wípé má gbowó lọ́wọ́ olóṣèlú kó o tó dìbò. Dìbò fọmọlúàbí ènìyàn kó o má bàa ta ogún ìní rẹ.
Máa yọ́nú sí mi. Ṣíwájú ìyọnú Ọlọ́run ọba òun ẹ̀ máa rí.
Kájọ oúnjẹ tó dáa kọ́kọ́ ẹ̀ ní ó balẹ̀. Tónílé tàlejò tó wọ̀lú Abẹ́òkúta. Bí a ti ń béèrè pé ibo nílé oúnjẹ ìgbàlódé táwọn ti lè jẹ oúnjẹ gidi. Má dojú tì mí Olúwa fò. Sí làwọn èèyàn ń júwe. Kò lè má rí bẹ́ẹ̀. Tọ́rọ́jọ́ wọn ti pẹ́ nínú ká tó ń jẹ aládìídùn. Àgbékalẹ̀ ọ̀tún. Ilé oúnjẹ má dojú tì mí Olúwa gbé wọ̀. Kò lẹ́lẹ́gbẹ́. Bẹ́ẹ̀ni tẹ́bi òpá gan bá wọlé síbẹ̀. Yóò fẹ́ jẹun ní ṣá. Pẹ̀lú àwọn fried rice àti jollof rice tó rẹ̀ dòdò nínú glass. Wá.
Jẹ̀mílẹ̀ fún ẹlẹ́gùsí àtẹ̀fọ́ rírò wí. Ewédú àti gbẹ̀gìrì ògbẹ́yìn. Òkèlè lóríṣiríṣi. Ayàjàjà. Àwọn catfish wẹ́láwẹ́lá. Tilapia fish. Ògúnfe àti cow meat rẹ̀ rí gidigidi.
Má dojú tì mí Olúwa Foods. Do you want the best local or international dishes? We got you covered as we give you the best when it comes to indoor and outdoor catering services. We also have bar where you can get any drink of your choice.
Ẹ kàn sí wa lónìí ní Mádójútìmí Olúwa Food House tó wà ní nọ́mbà 1 Abiola Way, Mádójútìmí Junction, Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Telephone
08065226442.
Mádójútìmí Olúwa Foods,
dishing out the best, considering your budget.
Ẹ gbọ́, kí ni ìlépa tó ṣe kókó láti di ọlọ́rọ̀ tí ò lẹ́gbẹ́ láyé?
Ètò ọ̀gbìn jẹ́ ìlépa tó ṣe kókó tó sì gbọ́ngbọ́n, nítorí pé nígbẹ̀yìn yóò yọrí sí ètò ọrọ̀ tí ò lẹ́jà ń bá kàn nínú, ẹ̀kọ́ tó yè koro àti ìdùnnú. Ilé-iṣẹ́ First January Agro Investment Limited ní kí n sọ fún yín pé òjò ti dé, àsìkò iṣẹ́ ọ̀gbìn ti bẹ̀rẹ̀. Ẹ̀yin àgbẹ̀ àroko bọ́dúndé, àgbẹ̀ oníṣu àmọ́dún, ilẹ̀ oko Flourish Garden tí ilé-iṣẹ́ First January ń tà lọ́wọ́lọ́wọ́ báyìí gan-an nílẹ̀ tó bá iṣẹ́ ọ̀gbìn tẹ́ ẹ fẹ́ ṣe yẹn mu. Ìrìn ìṣẹ́jú 10 ní Flourish Garden sí ọjà Alábàtà. ₦50,000 lẹ máa láǹfààní láti ra plọ̀tì kan dípò ₦100,000 tí wọ́n ń tà á tẹ́lẹ̀. Ẹ tún máa láǹfààní láti gba raffle ticket láti lọ sílùú Dubai ní ìparí oṣù yìí. Ogúnjọ́ oṣù karùn-ún ọdún yìí ní àǹfààní yìí máa wá sópin o. Kàn sí wọn ní Ansarudin House, Quarry Road, Pepsi, Abẹ́òkúta, tàbí kẹ́ ẹ pé 08165646535.
Gẹ́gẹ́ bí ọmọ bíbí ilẹ̀ Yorùbá, a gbọ́dọ̀ gbìyànjú lórí nǹkan tá a pè ní ìgbésẹ̀, torí pé òun gangan lọ̀pá ìṣẹ́gun. Ọ̀pọ̀ olùkópa lórí ètò tá a pè ní Ojúlówó The Original láti ń gba fọ́ọ̀mù wọn lórí ẹ̀rọ ayélujára www.ojulowo.com.ng. Bẹ́ẹ̀ làwọn tí ó fẹ́ gba fọ́ọ̀mù lórí ọwọ́ ń rò pé ibo làwọn lọ. Ẹ mọ́ lọ tààrà sí Splash FM radio station tó wà ní Abẹ́òkúta. Ó wà ní Ìbàdàn, ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Oǹdó. Ìwọ tí o bá mọ irun dì dáadáa ní ti Yorùbá tàbí àwa tí a lè rán aṣọ àṣà, àyè ti sílẹ̀ fún àwa náà láti jẹ́ alábàápín lórí ètò tá a pè ní Ojúlówó The Original, ìpàgọ́ olóṣù 3. Ẹ pè sórí aago 08066564713, 08066564713 tàbí 08031103421, 08031103421. Ẹ sì lè kàn sórí ẹ̀rọ ayélujára www.ojulowo.com.ng láti gba fọ́ọ̀mù. 10,000 ní fọ́ọ̀mù. Ọjọ́ 15 oṣù kẹfà làǹfààní yìí ó pin. Yorùbá ni mí, Yorùbá nìran mi, àmúyangàn láwùjọ.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà síkànnì ojúlówó ọmọlúwàbí Splash FM 106.7 tá a fìkàlẹ̀ sílùú Abẹ́òkúta. Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì ọmọlúwàbí o. Àti fún àtẹ̀dọ̀ ròyìn lẹ́yìn ń gbọ́. Ìkànnì ojúlówó ọmọlúwàbí lẹ ti ń gbọ́. Ìkànnì 46 tó gbé méje rù àgbáyé rédíò ni, kì í ṣẹlẹ́kùnjẹkùn. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa ketekete létí yín tẹ̀ ń láìkí ẹ̀ yìí, àǹfààní wà fún yín láti darapọ̀ mọ́ wa lójú òpó Facebook Splash FM 106, òun lẹ́yìn ó tẹ̀ rékété, òun lẹ́ẹ̀ máa wò wá ń bẹ. Bẹ́ẹ̀ bá ṣe ń wò wá ń bẹ, ẹ má gbàgbé láti máa sí ààrẹ ń bẹ. Bẹ́ẹ̀ bá ṣe ń sí ààrẹ níbẹ̀, ẹ má gbàgbé láti máa fi mẹ́sẹ̀ẹ̀jì yín sọwọ́ síbi abẹ́ kọ́mẹ́ǹtì ń bẹ. Tá a kò bá ti tó ń bẹ, àwọn láǹfààní láti kà á sétí aráyé ń bẹ. Ẹ̀yin kọ́ yìí, ṣòkòtò ròyìn ti fún tẹ̀dọ̀ òdúró níṣẹ́ ló kọ̀ láti má ṣe gbáyàgbàǹsó. Ọ̀yá máa túyàgbàǹsó lọ́wọ́ wájú. Thank you.
Nínú ìwé ìròyìn The Sun tó jáde lójúmọ́ òní, ilé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó fìkàlẹ̀ sí ìlú Àbújá, lẹ́yìn tí adájọ́ Inyang Ekwo darí ẹ̀ lájọ́ Ajé àná, òun ló gbé ìdájọ́ kalẹ̀ eléyìí tó ń ṣe àtìlẹ́yìn fún ìpinnu ìjọba àpapọ̀ àti àjọ kan tó ń rí sí bí àwọn iléeṣẹ́ lọ́lọ́kan òjọ̀kan bí wọ́n ṣe ń ná owó wọn lórí àpò ìṣùwọ̀n eléyìí tó ní ṣe pẹ̀lú ti ìjọba ìbílẹ̀ jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Láàkó tó ń sọ̀rọ̀ lórí ìdájọ́ ọ̀hún, ọ̀gá àgbà fún àjọ náà, ìyẹn àjọ NFIU, Modibo Tukọ̀, ń lọ sọdún mọ́ pé ìdájọ́ náà dà o, nítorí pé ìjọba àpapọ̀ ní gbogbo ìgbà náà ni wọ́n ṣetán o.
Láti dáàbò àpò ìṣúnwọ̀n ìjọba ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀ nípa pípèsè owó fún wọn láti ṣe ìjọba tó dáa. Gẹ́gẹ́ bí àtìjáde kan láti ọwọ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ lórí ètò ìròyìn, ìyẹn Ahmed Dikko, ọ̀gá àgbà fún àjọ NFIU, ń ló tẹnumọ́ pé ìgbẹ́jọ́ ọ̀hún tí wọ́n dá lánàá eléyìí yóò fún àjọ ICPC àti àjọ EFCC láǹfààní láti máa ṣe àmútó gbogbo owó ìná tó jẹ́ ti àwọn ìjọba ìbílẹ̀ jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Ó tẹnumọ́ pé owó ti wà ńlẹ̀ báyìí fáwọn alága ìjọba ìbílẹ̀ tó yẹ pé àwọn gan ni wọn yóò máa wà ní ìkápá láti náwó wọn fún ètò ìṣèjọba tó dáa fáwọn ènìyàn ìgbèríko àti ẹsẹ̀ kòkó, eléyìí tó jẹ́ pé nígbà tó jẹ́ pé àwọn ìjọba ìbílẹ̀ nígbà kan wọn ò láǹfààní fún owó sí owó wọn lẹ́kùnrẹ́rẹ́, tó jẹ́ pé àpò ìṣùwọ̀n ìjọba ìpínlẹ̀ òun náà ló ń dé sí. Ní báyìí, àwọn alága ìjọba ìbílẹ̀ yóò máa láǹfààní sí owó ìná fúnra wọn láti lè fi ṣèjọba. Ìwé ìròyìn The Sun tó jáde lójúmọ́ òní, níbẹ̀ mo ti ròyìn náà kà.
Ẹ jẹ́ kí n mú ròyìn fún yín nínú ìwé ìròyìn The Nation tó jáde lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní níbo ni nǹkan dé dúró látàrí pé a fẹ́ ṣètò ìdìbò lábẹ́nú nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, lórílẹ̀‐èdè Nàìjíríà? Ta ni wọ́n fẹ́ fún tíkẹ́ẹ̀tì, ta ni wọ́n ò fún tíkẹ́ẹ̀tì? Consensus, káfẹ́nu kò lé ẹnìkan lórí ni àbí ètò ìdìbò lábẹ́nú? Ẹ̀wọ̀n nǹkan fìdílé kẹ́ ẹ gbọ́. Wọ́n ní lónìí òde yìí, òun ni ààrẹ Muhammadu Buhari ti ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yóò ṣèpàdé alágbára kan papọ̀ pẹ̀lú àwọn ọmọ ìgbìmọ̀ amúṣẹ́yá ní ẹgbẹ́ òṣèlú APC, APC National Working Committee, ní ìlú Àbújá tí ṣolù lórílẹ̀-èdè Nàìjíríà, láti lè forí okòó sọ̀ọ́dúnrún lórí bóyá ètò ìdìbò lábẹ́nú wáyé láti yan ọmọ òye eléyìí tí ó gbé àsíá ẹgbẹ́ òṣèlú APC dání nínú ètò ìdìbò gbogbogbò ọdún tó ń bọ̀, tàbí wọ́n fẹnu kò lórí ẹnìkan pé lágbájá báyìí òun ní kẹ́ẹ̀yàn nínú gbogbo ẹ̀yin olùdíje fún ipò ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Àtẹ̀jáde alágbára eléyìí tí akọ̀wé ìkéde fún ẹgbẹ́ òṣèlú APC ńlẹ̀ Nàìjíríà, National Publicity Secretary, Ọ̀gbẹ́ni Felix Morka, tó fi ìta lánàá ní ìlú Àbújá tí ṣolú lórílẹ̀-èdè Nàìjíríà, níbẹ̀ ló ti ṣe lálàyé pé ìrètí ti wà wípé lónìí tí í ṣe ọjọ́ Ìṣẹ́gun Tísídẹ̀ẹ́, ọjọ́ 24 nínú oṣù karùn-ún, òun ni ààrẹ Muhammadu Buhari ni yóò máa ṣe ìpàdé alágbára kan papọ̀ pẹ̀lú àwọn ọmọ ìgbìmọ̀ amúṣẹ́yá nínú ẹgbẹ́ òṣèlú APC, léyìí tí ìrètí sì wà pé lálẹ́ àná òun ni àwọn ẹgbẹ́ òṣèlú APC kan níbi tá àti rí àwọn gómìnà gómìnà tí wọ́n ti ṣe ìpàdé pẹ̀lú ààrẹ Muhammadu Buhari lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ta ló fẹ́ díje dupò ààrẹ, ta láàgbé tíkẹ́ẹ̀tì fún ètò ìdìbò lábẹ́nú la fẹ́ yàn ni àbá fẹ́ fẹnu kò lórí ẹnìkan nínú gbogbo àwọn olùdíje. Àtẹ̀jáde ọ̀hún kà á sówọ́ wájú. Wọn níṣẹ́ ìrántí ìgbàgbé àbẹ́yìn ti gbàgbé, káwọ́ sáré náà yín létí wípé ẹgbẹ́ òṣèlú APC wọ́n ti kọ́kọ́ mú ọjọ́ kan eléyìí tí wọ́n sọ pé ètò ìdìbò lábẹ́nú wáyé fún gbogbo àwọn ọmọ òye tó fẹ́ díje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́lẹ̀, ṣùgbọ́n tó tó di pé wọ́n tún sùn síwájú látàrí àwọn awuyewuye lólẹ́kọ̀ọ́ òjọ̀kọ́ eléyìí tó ń ṣúyọ nínú ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n ní sísún tí wọ́n sún ọjọ́ ọ̀hún síwájú, òun ni ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC ńlẹ̀ Nàìjíríà ló bá àwọn oníròyìn ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀, ṣùgbọ́n tó ní kí wọ́n má dárúkọ òun o. Wọ́n ní àlàyé tí arákùnrin yìí tó ṣe fún àwọn oníròyìn ńgbà náà ni pé wàhálà ti ń jẹyọ lábẹ́ nínú ẹgbẹ́ òṣèlú APC lórí pé wọ́n fẹ́ fẹnu kò lé ẹnìkan lórí látàrí gbogbo àwọn tí wọ́n jáde wípé àwọn fẹ́ díje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, bí kálukú wọn ṣe ń nawọ́ òkè, èmi ni lágbájá kọ́, èmi lẹ́yàyàn, tàmẹ̀dù lẹ́yàyàn, àìjẹ́bẹ̀ ẹ da gbogbo wa sórí pápá, ẹjá lọ rèé ṣètò ìdìbò lábẹ́ ìyún primary nínú ẹgbẹ́ òṣèlú APC. Ẹni tó bá jáwé olúborí, ẹ fún tíkẹ́ẹ̀tì, ẹni tó bá fìdí rẹmi, ẹjọ́ máa lọ ilé ẹ̀ padà. Wọ́n ní ọ̀rọ̀ yìí ló ń dá ọ̀họ́ wúlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC lákòótá wàyí, ṣùgbọ́n lónìí òun ní ìrètí wà wípé ààrẹ Muhammadu Buhari tí í ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yóò ṣe ìpàdé alágbára papọ̀ pẹ̀lú àwọn ọmọ ìgbìmọ̀ amúṣẹ́yá, National Working Committee, nínú ẹgbẹ́ òṣèlú APC pé odò wo la fẹ́ dọ̀rùn lásì lórí ọ̀rọ̀ àṣẹ primary, ètò ìdìbò lábẹ́nú àbá àṣẹ primary, ṣé ká fẹnu kò lé ẹnìkan lórí nínú gbogbo àwọn tó ti bọ́ síta gbangba wọ́líà wípé àwọn fẹ́ díje dupò ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà? Ìròyìn yẹn pọ̀ nínú ìwé ìròyìn The Nation tó jáde fún tòní.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune bákan náà, látàrí bí owó dọ́là bó ṣe gbówó lórí sí owó náírà ní báyìí náà, dọ́là kan sí náírà ń ló jẹ́ 610, ₦610 ní sí dọ́là kan láàkó tá a wà yìí ni o. Wọ́n ní àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn ènìyàn tí wọ́n kó ọjà wọlé láti ilẹ̀ òkèèrè, òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kérora o. Wọ́n sì ń ṣèkìlọ̀ fún ìjọba àpapọ̀ wípé bí owó dọ́là bó ṣe ń gbówó lórí lọ́jà yìí yóò ṣe àkóbá fún kíkó ọjà wọlé láti ilẹ̀ òkèèrè. Tí ò bá gbà pé nígbà tí ohun gbogbo yóò fi rọ́ wá sópin lọ́jọ́ Ẹtì tó kọjá, bàbá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ okòwò lórílẹ̀‐èdè Nàìjíríà, 401 náírà ní sí dọ́là kan, ₦419 ní sí dọ́là kan. Ṣùgbọ́n nígbà tí ó máa fi di ọjọ́ Ajé àná, ohun gbogbo ti yí padà o, ó ti di ₦610 sí dọ́là kan. Eléyìí ló fà á tí àwọn èèyàn tí wọ́n ń kó ọjà wọlé láti ilẹ̀ òkèrè tínú òfin dùn, tí wọ́n sì ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ láti wá ọ̀rọ̀ kan fi ṣàdá lórí ọ̀rọ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan láti ọ̀dọ̀ àjọ tó ń rí sí pàṣípààrọ̀ owó lórílẹ̀‐èdè Nàìjíríà tá a mọ̀ sí Bureau de Change, wọ́n sọ ọdún mọ̀ pé bí owó dọ́là bó ṣe gbó lórí òun ló ṣeé ṣe o kó ṣe àkóbá, kó sì fa ọ̀wọ́n gógó ọjà lórílẹ̀‐èdè yìí. Wọ́n ní ó sì ṣeé ṣe lára ìgbáradì sílẹ̀ àwọn ẹgbẹ́ òṣèlú lọ́kànjẹ̀kan lẹ́yìn tí wọ́n fẹ́ ṣe ètò ìdìbò abẹ́lé wọn lọ́sẹ̀ yìí. Wọ́n ní ìgbàgbọ́ wà wípé ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú tí wọ́n bá fẹ́ gba tíkẹ́ẹ̀tì láti díje dupò lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú jẹ́ pé owó dọ́là náà ni wọ́n san fún àwọn tí wọ́n fẹ́ kópa níbi ètò ìdìbò abẹ́lé tá a mọ̀ sí délígéètì. Wọ́n sọ ọdún mọ̀ pé ó jẹ́ nǹkan tó kùn díẹ̀ káàtó wípé ilé ìfowópamọ́ àpapọ̀ lọ́wọ́ CBN òun náà ni wọ́n kọ̀ jálẹ̀ o láti ta dọ́là fáwọn ènìyàn tí wọ́n kó ọjà wọlé látilẹ̀ òkèrè. Ṣùgbọ́n tó fojú hàn ní báyìí pé owó ọjà yóò gbowó lórí lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú bí owó dọ́là bó ṣe ń fojoojúmọ́ wọn sí lórílẹ̀‐èdè yìí. Ìwé ìròyìn Nigerian Tribune ló gbéròyìn ọ̀hún síta.
Ó yá, nínú ìwé ìròyìn Daily Post tó jáde fún tòní, wọ́n ní níbo ni nǹkan dé dúró látàrí awuyewuye eléyìí tó ń lọ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà wípé àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ láwọn ilé ẹ̀kọ́ gíga fáfitì ńlẹ̀ Nàìjíríà tí kì í ṣe olùkọ́, Non-Academic Staff Union, NASU òun lórúkọ wọn jẹ́. Wọ́n ní látàrí àhesọ tó ń lọ káàkiri pé NASU ti padà sẹ́nu iṣẹ́, NASU ò sí níyẹn lódì mọ́, ASUU nìkan ló ń woṣẹ́ níran lákòótá wàyé. NASU sọ̀rọ̀ lánàá òde, ó di tì fún tẹ̀dọ̀ ròyìn níkànnì ojúlówó ọmọlúàbí lóòrọ̀ tòní. Wọ́n ní àtẹ̀jáde alágbára eléyìí tí akọ̀wé pátápátá fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ tí kì í ṣe olùkọ́ láwọn ilé ẹ̀kọ́ gíga fáfitì ńlẹ̀ Nàìjíríà, eléyìí tí àwọn ẹgbẹ́ wọn sí NASU, wọ́n fi àtẹ̀jáde ọ̀hún léde. Wọ́n yànnà náà ọ̀rọ̀ kó yí àwọn èèyàn yékéyéké. Wọ́n ní kó fi lè yí ẹ̀yin tọ́rọ̀ òye tẹ̀ ń gbé àwọn ìròyìn fasta káàkiri nínú àwọn rédíò tí ayé ti kú nù ẹ̀ wípé ṣe rí ẹgbẹ́ NASU ńlẹ̀ Nàìjíríà, wọ́n mà ti ṣẹ́wọ́lẹ̀ ìyanṣẹ́lódì wọn, torí pé gbogbo ìbéèrè eléyìí tí wọ́n ń béèrè lọ́wọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti dáhùn sí. Wọ́n ní kódà tólóló tólóló òun là láti ń dún sí àkàtà àwọn lákòótá wáyé. NASU ní ẹ̀ta kólá, ẹbẹ̀rù Ọlọ́run. Ṣe rí àwọn eléyìí tí àwọn jẹ́ òṣìṣẹ́ tí kì í ṣe olùkọ́ tẹ́ ẹ mọ ẹgbẹ́ tàwọn sí NASU, àwọn wà níyanṣẹ́lódì lákòótá wáyé o, àwọn ò tí ì dáwọ́lé ìyanṣẹ́lódì eléyìí tí àwọn gùnlé láti ìgbà yìí wá. Tẹ́ ẹ bá wá rí èyíkéyìí àhesọ ọ̀rọ̀ eléyìí tó ń jẹ́ rìnrìn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà wípé ìjọba ti dá àwọn NASU lóhùn, aláàtì tí ń dún gọ́ọ̀dì ti wíìnì òfúùtù fẹ́ẹ̀tẹ̀ àṣà tí ò ní kan ni o. Ìwé ìròyìn Daily Post ṣe é lálàyé sọ́wọ́ iwájú. Oníṣẹ́ ìrántíṣẹ́ ìgbàgbé àbẹ́yìn ti gbàgbé kò wọ́n sáré ràn yín létí wípé ní kété eléyìí tí ẹgbẹ́ ASUU, èyàn àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn olùkọ́ láwọn ilé ẹ̀kọ́ ẹ̀ga fáfitì ńlẹ̀ Nàìjíríà tá a mọ̀ tí wọ́n sí ASUU, tí wọ́n kéde ìyanṣẹ́lódì ẹlẹ́ẹ̀kẹta, òun ni NASU náà wá ní wẹ́ẹ́dọ̀ ẹ̀gí tí wá bẹ̀rẹ̀ níwọ̀nba ìgbà tí àwọn náà ti ń fi àwọn ìwé lọ́lọ́kọ̀ òjọ̀kan sọwọ́ sí ìjọba àpapọ̀ léde Nàìjíríà, tí ìjọba sì kọ̀ tí wọn ò dá àwọn lóhùn, àjẹ́ pé kí àwọn náà fi ìyanṣẹ́lódì, kí àwọn náà fi létà pọ́dọ̀ tàwọn òun lóko. Ẹ̀yin ò gbàgbé ti NASU àti ASUU, wọn láwọn méjèèjì wọn ò tí ì ṣẹ́wélé ìyanṣẹ́lódì o, àwọn ń bẹ ní ìyanṣẹ́lódì. Òun lẹgbẹ́ ASUU àti NASU ni wọ́n ń wí nínú ìwé ìròyìn Daily Post tó jáde fún tòní.
Nínú ìwé ìròyìn The Punch bákan náà, ẹgbẹ́ àkókò ìròyìn sọ́wọ́ ká tó lọ polówó ọjà. Wọ́n ní àwọn aṣòfin àgbà méjì kan tí wọ́n wà nílẹ̀gbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ wa lọ́wọ́lọ́wọ́, méjì nínú ẹgbẹ́ òṣèlú PDP láti ìpínlẹ̀ Ondo, wọn ò rí tíkẹ́ẹ̀tì gbà o, wọ́n pàdánù tíkẹ́ẹ̀tì wọn. Ẹjẹ́ àdókè lọ́nà ká lọ polówó ọjà, bá bá padà dé ti fún tẹ̀lẹ̀ròyìn yóò máa tẹ̀ sọ́wọ́ wájú.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì ọmọlúwàbí o.
Bàbá ẹ, ó ti dá níwájú ọ̀kadà yẹn, ẹ park mi báyìí, má sọ̀kalẹ̀ bí.
Ẹ wò, ẹ farabalẹ̀ o, ẹ jẹ́ kí n park dáadáa náà.
Ẹ ṣàbẹ̀ mi ṣí boot kí n kó àwọn ẹrù mi bọ́lẹ̀ kúrò nù mọ́tò yìí. Ta ló máa bá mi gbá àwọn ẹrù yìí o? Túndé, Túndé, jọ̀ọ́ jẹ́ ká jọ kó àwọn ẹrù yìí wọlé.
Ìyá àánú wá wàrà lé ẹ, ibo ló ti rẹ́dùn èrò ọmọ tó pọ̀ tó yìí?
Kí ni nǹkan náà? Àwìn ló máa jẹ́ jàre.
Ẹ yé kèé ṣe ká fi yín mọ̀nà. Ìwọ náà tó lóyún, ó jẹ́ tètè nìṣó nídìí Ennis Global Covenant Baby Care. Àwọn Sílẹ̀kùn àǹfààní aláìlẹ́gbẹ́ sílẹ̀ fún gbogbo aláboyún pátápátá láti máa dá owó ẹrù ọmọ wọn díẹ̀díẹ̀ sọ́dọ̀ wọn. Yálà ó ní o, àbá ń bẹ̀ lọ́hùn ní o. Kódà ìyá Tèmídire àti ìyá Zainab. Ibẹ̀ làwọn náà ti ra gbogbo ẹrù ọmọ wọn. Sírú ẹrù ọmọ tẹ́ fẹ́ tí ò sí ń bẹ̀. Pẹ̀lú àǹfààní san díẹ̀díẹ̀ yìí, owó ọjà wọn ò tún wá hán rárá. Ó jẹ́ tètè nìṣó ní the Ennis Global Covenant Baby Care tó wà ní nọ́mbà 9 Oníkólóbó Road, ládojúkọ Catholic Comprehensive High School, lóníkólóbó lábẹ́òkúta láti lọ jàǹfààní yìí. A sì tún lè pè wọ́n sórí 08183035977.
Ultimate Landmark Schools don talk say dem don ready to make your dream of giving your child qualitative education a reality. Ṣé bí ẹ mọ̀ wípé ọmọ tẹ́ ò kọ́ ní ògbélé tá a bá kó tàbó dọ̀la? We make education affordable, easy and attractive.
At Ultimate Landmark School,
our learning environment is conducive. We teach sciences, mathematics, English language and other core subjects.
At Ultimate Landmark School, a government-approved school with WAEC and NECO accreditation, we also offer vocational skill acquisition. Admission is ongoing
into all our classes. We are situated at 31 Lagos Road, Puri, Lafenwa, or at Oparatu Estate, Adehun. Also at opposite Car Wash, Okeagbede, Lafenwa, Abeokuta.
Telephone 0803 536 8194 or 0810 308 7154.
Ultimate Landmark School. In God we trust.
Entrance examination comes up on 21st of May 2022 for the first batch, 25th of June 2022 for the second batch, and 28th of July 2022 for the third batch.
Eléyìí gángan dùn bá a bá ṣe báyìí á dùn ní iléeṣẹ́ Atlayo Estate and Homes Limited. Àǹfààní yìí kọjá bẹ́ẹ̀. Ilẹ̀ onígangan àti ilẹ̀ ìyànà kúfanti randa 150,000 ní. Bẹ́ẹ̀ sì ni ilẹ̀ ń bẹ ní òbúrò òwú ládìrín extension akíjọ́rílàlà. Ilẹ̀ Atlayo Glorious Point Estate náà ń ta wàràwàrà. Adùn ibẹ̀ gan-an ni wípé ẹni méje mìíràn yóò tún fi ọ̀kadà ṣe ìfàjẹ́ lórí àwọn ilẹ̀ ilé wọn. Ẹ ṣá máa gba rìsíìtì. Ilẹ̀ oko wọn alábàtẹ̀rinlẹ̀ ìṣìún múlọ́gẹ̀dẹ̀ kọ́ba pẹ́ 30,000 ní plọ̀tì ń bẹ̀. Bẹ́ẹ̀ sì ni ilẹ̀ oko wọn tó wà ní Pàkùtì lọ́ba dá oko 35,000 ní plọ̀tì ń bẹ̀. Bẹ́ẹ̀ bá ti ra plọ̀tì mẹ́ta, ẹ gba ìdajì sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ gbòdìdì sí i. Àwọn onímọ̀ sì ti wà ńlẹ̀ láti ṣàlàyé fún yín lórí oko tí ò bọ̀ oko yín mu. Lọ́lọ́ báyìí, ẹni yòówù tó bá ti ra ilẹ̀ oko níléeṣẹ́ Àtìláyọ̀, ẹ mọ́ tọ́jú rìsíìtì yín torí pé ẹni márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ní ó fi ọ̀kadà ṣèpàjẹ́. 30 ilé ìjà lónìbù, Lagos Abẹ́òkúta Expressway, lọ́nà tó lọ sí Bíórì, Láfẹnwá, Abẹ́òkúta. 08138454500, 08138454500. Ó yá, àǹfààní yìí kò gbọdọ̀ pẹ̀lú torí pé mo ti donílẹ̀, mo ti daláyọ̀. Àǹfààní yóò pin lọ́jọ́ 31 oṣù tá a wà yìí.
Bí ojúmọ́ ṣe ń mọ́ làwọn tó fẹ́rẹ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ handset ni wọ́n ń pọ̀ sí i. Ibi tí wọn ò bá yà sí láti ra ojúlówó ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ló ń ṣe wọ́n lọ́kàn kámi-kámi-kámi. Torí wọ́n ń ṣẹ́jú sí wọn lọ́tún ni wọ́n tún ń pè wọ́n lọ́sì. Ó yẹ ẹ jẹ́ kí wọ́n ó gbọ́. Kán má wulẹ̀ ṣẹ́jú sí oníbàárà mọ́. Ọ̀dọ́ Símọ̀ tó ń ta ojúlówó ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ni wọ́n ń bọ̀. Àbí ṣẹ́ pẹ́ ẹ̀ mọ̀ ni? Símọ̀. Bẹ́ẹ̀ èrè àjẹjù kò tún sí lọ́rọ̀ wọn. Wọn kì í pààrọ̀ bátìrì tó bá fóònù wá. Torí àtútù tà fẹ́lòmíì ní fọ́lọ́kọ̀. Símọ̀ mà ní. Àyè san díẹ̀ kó gba fóònù. Kó o máa wá sanwó tó kù díẹ̀ díẹ̀. Lílè ta fóònù Símọ̀ ló fi yàn lọ́kàn balẹ̀ jùlọ. Ó yá, gbé fún Símọ̀ ní. Torí àǹfààní ń bẹ fún oníbàárà tó bá bá wa ra fóònù lóṣooṣù láti fi ẹ̀bùn tó jọjú ṣèfàjẹ́. Ó lè jẹ́ yín lẹ máa jẹ ẹ̀bùn tóṣù yìí. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó dòkè téńté lókè léwó. Bí Láfẹ̀nwá bá súnmẹ̀yìn, àdójúkọ First Bank Láfẹ̀nwá gangan ni Símọ̀ wà. Ó yẹ pé 08064476837. Símọ̀.
The world is becoming a jungle, crisis from every angle. This isn't good for children who flourish amidst a brethren. We have built a home for you where children flourish old and new. This is where the sun turns gold. A glimpse of the future makes us bold. Come, join us. Let us learn. Let us unlearn and relearn. The world evolves. We are prepared. We are leaders, not delayed. Nobel House College beckons on you to come and see the world anew. IGCSE, WAEC, Cambridge A levels. One big school, different pathways. Me at Noble House College, Olusegun Obasanjo Hilltop Estate, Okemosan, Abeokuta. Our entrance exam date is 28 May 2022. Forms are available both on our premises and our website. I'll look forward to seeing you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà síkànnì ojúlówó ọmọlúwàbí Splash FM 106.7 tá a fìkàlẹ̀ sílùú Abẹ́òkúta. Ẹ̀kúnrẹ́rẹ́ àròyìn àti fún àtẹ̀dọ̀ ní ìkànnì ọmọlúwàbí. Ǹjẹ́ èyí tí Ẹ mọ̀ wípé àyè wà fún yín láti máa wò wá rekete lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook ti iléeṣẹ́ wa. Ẹ kàn tọ́ ṣàṣàṣàṣà kó di rẹ́rẹ́ mú lọ sójú òpó Facebook, kẹ́ ẹ wá tẹ Splash FM 1067, Splash FM 1067 rekete. Òun lẹ́ẹ̀ máa wo bá a ṣe ń járòyìn kalẹ̀ wìtì bí àpò ẹ̀wà rekete, lẹ́ẹ̀ máa wo bá a ṣe ń járòyìn kalẹ̀ wìtì bí àpò ìrè tí oníkálukú yín tẹ̀ ń fetí kó lóní kọ́ngbẹ́ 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 ṣòkòtò ròyìn ti fún tẹ̀dọ̀dà bù máa tú yagba nsọ́sọ́wọ́ wájú jọ.
Nínú ìwé ìròyìn The Punch tó jáde lójúmọ́ òní, wọ́n ní àwọn aṣòfin àgbà méjì tí wọ́n wà lórí ipò lọ́wọ́ nílẹ̀gbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ wa láti ìpínlẹ̀ Ondo, Sẹ́nitọ̀ Ayọ̀ Akínyẹ̀lúrẹ̀ àti Nicholas tó fowó tọmọ, òun náà ni wọ́n ti pàdánù láti padà sílẹ̀gbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ wọn pẹ̀lú bí ilẹ̀gbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ wọn, ẹgbẹ́ òṣèlú PDP tó jẹ́ ẹgbẹ́ òṣèlú tí wọ́n wà nínú rẹ̀, wọ́n kọ̀ láti fún wọn ní ìwé àṣẹ láti díje dupò lọ sílẹ̀gbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ wa pẹ̀lú bí wọ́n ṣe pàdánù nínú ètò ìdìbò abẹ́lé ti ẹgbẹ́ òṣèlú PDP lọ́jọ́ ajé àná. Akínyẹ̀lúrẹ̀, eléyìí tó ń ṣojú àárín gbùngbùn ìpínlẹ̀ Ondo, àti tó fowó tọmọ, eléyìí tó ń ṣojú ẹkùn gúúsù ìpínlẹ̀ Ondo lẹ́gbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ wa, àwọn méjèèjì ní ẹgbẹ́ òṣèlú PDP nínú wọn wà nínú ètò ìdìbò abẹ́lé tí wọ́n ṣe ní ìlú Àkúrẹ́ tí ń ṣolólo ìpínlẹ̀ Ondo. Akínyẹ̀lúrẹ̀ òun náà ló ṣe pò kejì pẹ̀lú bó ṣe ní ìbò 68 ní eléyìí tó jẹ́ pé Ìfẹ́dayọ̀ Adédípẹ̀, eléyìí tí ó ní ìbò 82, 82, tó fowó wọmọ, eléyìí tó ní ìbò 74, eléyìí tó jẹ́ pé ó ṣe pò kejì lẹ́yìn ẹnìkan tó ìgbà kan jẹ́ igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo, ìyẹn Ọ̀gbẹ́ni Agboola Ajayi, léyìí tó ní ìbò 78, 78 votes. Ètò ìdìbò abẹ́lé ọ̀hún náà ló wáyé ní ìlú Òkìtìpupa, lábẹ́ ìjọba ìbílẹ̀ Òkìtìpupa ní ìpínlẹ̀ Ondo, fún àwọn tí wọ́n jọ ń dipò nínú ètò ìdìbò abẹ́lé láti mọ ẹni tí yóò lọ ṣojú ẹkùn àríwá ìpínlẹ̀ Ondo lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú PDP. Wọ́n ní Ọ̀gbẹ́ni Adétòkunbọ̀ Mọ́dúpẹ́, òun náà ló já olúborí lórí alátakò rẹ̀ yín Ọ̀gbọ́ni Folúṣọ Adéfẹ́mi pẹ̀lú ìbò 164, nígbà tí Adétòkunbọ̀ Mọ́dúpẹ́, nígbà tí Ọ̀gbẹ́ni Folúṣọ Adéfẹ́mi tó ní ìbò 93. Ní ìpínlẹ̀ Kwara, òun náà ló sọ ọdún mẹ́ pé gbogbo àwọn adíje dupò láti ìpínlẹ̀ Kwara eléyìí tí wọ́n fẹ́ lọ sílẹ̀gbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ wa, wọ́n fẹnu ọ̀rọ̀ kò lé wọn lórí ni ò pé lágbájá la fẹ́ kó lọ ṣojú wa, tàmẹ̀dò la fẹ́ kó lọ ṣojú wa. Consensus ni wọ́n lò ní ìpínlẹ̀ Kwara nínú ẹgbẹ́ òṣèlú PDP láti lè mú ẹni tí wọn yóò lọ ṣojú wọn ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ wa. Ìwé ìròyìn The Punch ló ṣe àlàyé ọ̀rọ̀.
Nínú ìwé ìròyìn The Punch tó jáde fún tòní, àjọ ìjọba àpapọ̀ léde Nàìjíríà tó ń wọ̀ yáàjà pẹ̀lú ṣíṣọwọ́ ìlú báṣubàṣu ńlẹ̀ Nàìjíríà lẹ́ka owó náà àti ẹ̀ka ètò ọrọ̀ ajé lólédè Nàìjíríà, EFCC lórúkọ wọn jẹ́. Wọ́n ní ọtí òtán àlejò lọ, òun làwọn fi ọ̀rọ̀ eléyìí tó ní í ṣe pẹ̀lú gbígbógun ti ìwà ìbàjẹ́ lólédè Nàìjíríà làwọn fi ṣe. Ọ̀gá àgbàjọ EFCC lólédè Nàìjíríà, Ọ̀gbẹ́ni Abdulrasheed Bawa, òun ló ti kọ̀rọ̀ wọn di mímọ̀ lánàá òde yìí nígbà tó ń bá àwọn oníròyìn fọ̀rọ̀ jomitoro nílùú Àbújá níbi ètò alágbára kan eléyìí tó jẹ́ ti ọlọ́jọ́ 3 rúwẹ̀. Nígbà tó ń ṣíde ètò ọ̀hún lánàá tí í ṣe ọjọ́ ajé Monday nílùú Àbújá, níbẹ̀ ló ti ṣe é lálàyé pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà òun ló ti bẹ̀rẹ̀ sí ní fi ìwé ẹ̀sùn náà ti fi ń sọwọ́ sí àjọ EFCC lórílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ òun fẹ́ lu àkókò yìí láti fi lè jẹ́ kó di mímọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ lẹ́ka ètò ọrọ̀ ajé tòun ti ẹ̀ka ètò owó náà léyìí tó tún lòdì mọ́ ìwà ìbàjẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà yìí, iṣẹ́ tó lágbára díẹ̀ púpọ̀ púpọ̀ jù fún àjọ EFCC lórílẹ̀-èdè Nàìjíríà ni, tí àwọn ò sì tẹ̀tì nínú akitiyan àwọn láti máa fojoojúmọ́ wọ̀ jáàjà pẹ̀lú ìgbógun ti ìwà ìbàjẹ́ lẹ́ka owó náà kẹ́ẹ̀tì ètò ọrọ̀ ajé lórílẹ̀-èdè Nàìjíríà. Abdulrasheed Bawa ní lóòótọ́ inú àwọn dùn pẹ̀lú owó ìrànwọ́ àti ìfọwọ́sowọ́pọ̀ lọ́lọ́kọ̀ọ́jọ̀kan eléyìí tí àwọn rí gbà lọ́wọ́ àwọn aráàlú àti ìṣọwọ́sowọ́pọ̀ eléyìí tí àwọn rí gbà lọ́wọ́ àwọn ìjọba lọ́lẹ́kàǹkà kí iṣẹ́ tí àwọn yàn láàyò kó fi lè máa tẹ̀ sọ́wọ́ wájú. Ṣùgbọ́n ìyanṣẹ́lódì eléyìí tí àwọn kan tí wọ́n ń gùn lé ilé ló tún fẹ́ máa ti adínàgbọ́ òkú fún àwọn lélẹ́yìí ńkọ́, àwọn ò ní bẹ̀sọ̀bẹ̀gbà lórí àti lè rí i dájú pé ìwọ wàhálà tòun ti máa wọ wàhálà pẹ̀lú àwọn tó ń jí owó ìlú kó nílẹ̀ Nàìjíríà tí àwọn ti gùn lé láti ìgbà yìí wá, àwọn ò ní tètè. Ìdí tí wọ́n rèé tí àwọn fi ń béèrè fún ìfọwọ́sowọ́pọ̀ àwọn aráàlú lákọ̀tún sí àti àwọn ìjọba lẹ́lẹ́kàǹkà kí èròǹgbà wọn lórí àti lè fọ́ léde Nàìjíríà mọ́ kúrò nínú ìwà ìbàjẹ́ kó fi lè mọ́ tónítóní, kó lè fi lè di àfìsẹ́yìn tí egun aláré fi sọ. Ìwé ìròyìn The Punch ó fi ìròyìn lélẹ̀. Nínú ìwé ìròyìn Daily Post tó jáde fún tòní náà, òun náà ní ẹ̀dà ìròyìn ẹ̀.
07050501067 tàbí 0817444.
1067 ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi láǹfààní láti pẹ̀ kẹ́lí ìròyìn kan tàbí èkejì tá a ti kà sétí ìgbọ́n. Hello.
Ẹ̀lú, ẹ káàárọ̀, kojúmọ́.
Ojúmọ́, ó kọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Àmín.
Orúkọ tèmi Lukú Pat látọ̀ Andójàre.
À ń gbọ́ yín sà.
Bó ṣe máa ń sọ pé àwọn afakọyọ lórí ètò ààbò nìyẹn lójoojúmọ́, wọn sọ pé àwọn afakọyọ, àwọn afakọyọ. Orílẹ̀ Nàìjíríà, terrorist ló bá dé, òkúté tiwa goríkápá ló bá dé. Ọlọ́run ṣàánú wa, ètò ààbò yẹn ṣe kókó gidi gan o. Ẹ̀kọ́ tó àwọn ológun tó ṣe ọjọ́ bíi àkí wọn. Kọ́jọ gbogbo àwọn tó ń da ìlú láàmú kọ́ bá yàgò wọn o, iléeṣẹ́ lè jóná ẹ̀kọ́ tó.
Ẹ ṣe.
Ọ̀dẹ̀ ṣeun, ẹja tún ẹ̀ tuntun wà ń bẹ̀. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ̀lọ́, akójúmọ́ ọkọ.
Ojúmọ́ aláyọ̀ ni.
Mọ kí ẹ̀yin méjèèjì, kò ní bàjẹ́ fún yín lágbára Ọlọ́run.
Àmín.
Mr. Sọ́dàmbí látàjíbádé Estate ní sáfùkù bàbá. Lẹ́rí lórí ọ̀rọ̀ tí ọ̀gá àwọn EFCC sọ pé bóyá àwọn kan tó ń ṣe ìwọ́de tàbí kinní kan ló ń dí àwọn lọ́wọ́. Kò lọ bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ tó sọ pé bóyá àwọn kan tó ń yanṣẹ́lódì. Lórí àwọn tó ń mú lórí pọ̀ òṣèlú àtàwọn tó wà ní àwọn ohun tá à ń gbọ́ lórí ẹ̀ kò dùn máràlú inú rárá. Wọ́n ń fi ọwọ́ ra wọn lórí ni kí wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́ ni. Èyí tí wọ́n sọ yẹn pé bóyá ìséde kan tàbí nǹkan kò ròyìn tó sọ yẹn ò sínú ọ̀rọ̀ ẹ̀kú ètò.
Ẹ ṣeun, adúpẹ́. Lójú òpó Facebook o.
Sanitary Akínọlá Olúwarántìmí, wọn ní ẹ kú ojúmọ́, ẹ kú ètò, mo kí èèyàn àtẹkùn méjèèjì, Ọlọ́run yóò máa fún wa ṣe, àmín. Tá a bá ní ká wò ètò ààbò orílẹ̀-èdè yìí tí ń ṣòjòjò, ìṣekúpani lọ́tún lọ́sì, bíbẹ́ èèyàn lórí ìjínigbé tí ń sun àgọ́ ọlọ́pàá, pípọ̀ èèyàn ní ìfọ̀nàfọ̀nṣo, eléyìí kùn díẹ̀ káàtó. Nígbà wo gan ni àwọn adarí wa yóò gbé ìgbésẹ̀ tó lọ́ọ̀rìn? Eléyìí lágbára òkè, Ọlọ́run ọba kó gbà á lọ́wọ́ ikú òjijì, àmín. Sanitary Akínọlá Olúwarántìmí láti ojú òpó Facebook. Dan Olúọ̀nà sànyà, wọn ní ẹkú iṣẹ́ takuntakun, ọ̀gbẹ́ni Lẹ́kan Lókòsà àti Mr Quality. Abẹ́ ìjọba àpapọ̀ kí wọ́n jọ̀ọ́ kí wọ́n dá àwọn ẹgbẹ́ NASU àti ASUU yìí lóhùn. Owó náà ní orílẹ̀-èdè yìí náà àbí níbo ni accountant general ti rí ₦80 billion kó jẹ? Àwọn akẹ́kọ̀ọ́ tí ń pẹ́ nílé jù, kí wọ́n má bọ ojú àlà àwọn akẹ́kọ̀ọ́ jẹ́, yóò dáa, kò ní bàjẹ́. Dan Olúọ̀nà sànyà lójú òpó Facebook. Hello.
Hello, ẹ káàárọ̀, ta ló tún wà ń bẹ̀?
Hello.
Hello, ẹ káàárọ̀, ẹ kó ètò, Ọlọ́run máa fún yín ṣe o.
Àmín.
Orúkọ tèmi là Àyìndé Ọ̀gá alálátàṣe o. Ìdí ààrẹ wa sọ lórí àwọn alájẹbánu, ààrẹ ò bá wa ṣe lórí kìíní dáadáa rárá o. Ògbó àwọn tó mú ìyẹn kó máa bá gbójú ìjà gidi gan lórí wọn, ẹni kan ló kó 80 billion jẹ. Ẹ kéde pàwọn aráàlú táwọn aṣọ́rò owó gbà tẹ́lẹ̀ kọjá nǹkan owó ẹ̀jẹ̀ tọ́lẹ̀ bàbá ṣiṣẹ́ lórí ẹ̀ kọjá kó máa bá wa ṣiṣẹ́ lórí ẹ̀ o. Iléeṣẹ́ yóò ní bàjẹ́ o.
Ẹ ṣe. Hello. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ aláyọ̀.
Ojúmọ́ aláyọ̀ ni.
Òní á sàn wá lórúkọ Jésù o.
Àmín.
Iléeṣẹ́ Splash ò ní jóná lórúkọ Jésù.
Àmín.
Evangelist Kẹ́hìndé Fátẹ́rù wọ́n pè láti Ìlàrò.
À ń gbọ́ yín.
Ṣé ẹ rí nípa ètò ààbò lèmi náà fẹ́ sọ ń pa ẹ̀. Ṣé ẹ rí ètò ààbò ó ti mẹ́hẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ti pẹ́ tí àwọn ìjọba ti ń sọ pé àwọn máa ṣe ètò ààbò tó máa múná, tó máa múlẹ̀, tó máa ètò ààbò ti mẹ́hẹ, kọ́ bá wá nǹkan ṣe sí. Ẹ wò, 2023 náà ń lé báyìí sìn, ètò ààbò yẹn wọn ò tiẹ̀ bá wa bójútó. À ń bẹ̀ wọ́n ní kọ́ bá bójútó. Iléeṣẹ́ yóò ní jóná o.
Àmín.
Ẹ ṣe kú ètò.
Odùwọlé Dáre Ṣẹ̀san lójú òpó Facebook, wọ́n ní ẹ káàárọ̀, ẹ kú iṣẹ́, Mr Lẹ́kan Lókosa àti Mr Quality. Wọ́n ní ó yẹ kí Emefiele kó ti wo bí owó dọ́là bó ṣe gbó lórí àti àwọn owó ilẹ̀ òkèèrè míì, ṣùgbọ́n ó ti fojúṣe rẹ̀ sílẹ̀ lọ fún nǹkan míì. Dan Odùwọlé Dáre Ṣẹ̀san lójú òpó Facebook. Ẹ jẹ́ á máa lọ lówùrọ̀ ní ẹ ní aláǹfà. Ok, hello, ẹ káàárọ̀, èyí rédíò yín lọlẹ̀.
Ẹ máa pa rédíò yín tẹ́ ẹ bá ti pè wọlé. Hello.
Wọn ò rí lọ. Hello.
Kò sí ìṣẹ́jú 5. Mú story, mú story, mú story, mú story.
Hello.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Káàárọ̀ sà.
Pàápàá.
Orúkọ tèmi ni Ọlọ́run Ṣẹ́gun Ṣíndódó láti Jẹ̀jà. Ẹ ọ̀rọ̀ tí bàbá wa Ọbásanjọ́ sọ fún Wike yẹn pé èèyàn tó bá máa darí wa ní Nàìjíríà, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní ọpọlọ. Òótọ́ ọ̀rọ̀ náà sọ, ọ̀rọ̀ Nàìjíríà yìí sí ibi tó lè jìn, èèyàn tó bá máa lè darí wọn gbọ́dọ̀ nà ọpọlọ bíi Quality àti Lẹ́kan Lókoso. Ẹ kú ètò.
Ẹ ṣe.
Ẹ ṣeun, àdúpẹ́. Ó yá, ẹ̀já tún sáré bá tètè torí ìjọba àkókò. Ìròyìn mẹ́ni méjì mẹ́ta, ẹ̀já sáré já sí yín létí kẹ́ ẹ má pẹ́ ẹ̀rọ wọ wa nìṣó ńlẹ̀ lápá ọ̀dọ̀ ọbẹ̀ yẹn.
Lójú òpó ìwé ìròyìn Daily Post, wọ́n ní ìjọba àpapọ̀ lọ́jọ́ ajé àná wọ́n tún gbé olùgbàlámọ̀ràn tẹ́lẹ̀ lórí ètò ààbò àpapọ̀ lọ sílé ẹjọ́, Sambo Dasuki, gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Sokoto Atahiru Bafarawa àti alákòóso tẹ́lẹ̀ rí fún ètò ìṣúnlẹ̀wà Bashir Yuguda lórí àwọn ẹ̀sùn ìwà àjẹbánu lọ́lọ́kanòjọ̀kan tí wọ́n fi kàn wọ́n. Wọ́n gbé wọn lọ sílé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó wà lórílẹ̀ wa Àbújá lórí ẹ̀sùn wípé wọ́n ṣe owó ìlú kúmọkùmọ, owó ìlú tó tó 304 bílíọ̀nù náírà dín ní méjì, ₦288 billion, ẹ̀sùn 16 tó ní ṣe pẹ̀lú ìwà ọ̀daràn.
Òun náà ni wọ́n fi kan Dàsúkì Bafarawa Yuguda, àti wípé wọ́n darí owó àwọn ará ìlú, wọ́n darí ẹ̀gbá bòmíì lọ sínú àpò òṣùwọ̀n tira wọn. Ẹ̀sùn ọ̀hún ló jẹ́ pé àjọ EFCC wọ́n fi kàn wọ́n, tí wọ́n sì sọdún mọ́ pé gbogbo owó tá à ń sọ yìí pé wọ́n ó sọnù lákàtà wọn yìí, wọ́n fi gbọ́ bùkátà ìpolongo ìbò sípò ààrẹ ẹgbẹ́ òṣèlú PDP ní lọ́dún 2015. Ojú òpó ìwé ìròyìn Daily Post.
Nínú ìwé ìròyìn Premium Time tòun ti Platform Time tó jáde fún tòní, wọ́n ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wá. Òun lọ̀rọ̀ dédúró lákòótá wáyé. Ọ̀kan gbòógì lọ́dọ̀dọ̀ àwọn orí adé ọ̀run lẹ̀kẹ̀ ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n ń bí, oníbùdó ti ìlú Ayétòrò ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n ń bí, Ọba Adéwùmí Odùtọ́lá, bàbá ló ti ṣe lálàyé lánàá òde yìí wípé ipò eléyìí tí ẹ̀ka ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà wà lákòótá wáyé, ó jẹ́ kí ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà kó túbọ̀ ṣe ìrànwọ́ fún àwọn ìjọba ìpínlẹ̀ eléyìí tí ó sì sàn sọ́dọ̀ àwọn ìjọba ìbílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, eléyìí tí àwọn agbègbè ìgbèríko lórílẹ̀‐èdè yìí tí wọ́n ṣe ń fojú winá ẹ̀ka ètò ààbò tó mẹ́hẹ̀ yìí yóò fi di àfìsẹ́yìn tí egbon alárè fi sọ. Oníbùdó ti Ayétòrò eléyìí tó ń bẹ ní ìlú ìpínlẹ̀ Ògùn tí wọ́n ń bí, òun ló ṣe lálàyé lánàá nínú àtẹ̀jáde alágbára eléyìí tí bàbá orí adé yìí tí wọ́n fi ta nígbà tí wọ́n ń bá àwọn oníròyìn fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ẹ̀ka ètò ààbò eléyìí tó ń ṣòjòjò lákòótá wàyé. Oníbùdó ní ó yẹ kí ìjọba túbọ̀ fi kún akitiyan wọn lórí ipa eléyìí tí ẹ̀ka ètò ààbò tó mẹ́hẹ̀ tó ń múdé bá ẹ̀ka ìdàgbàsókè lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí pé àwọn lọ́balọ́ba àwọn ló súnmọ́ àwọn ará ìlú lágbègbè ìgbèríko jù. Níwọ̀n bá ìgbà tí ètò ààbò bá sì dúró re láwọn agbègbè ìgbèríko lórílẹ̀‐èdè Nàìjíríà, ìrètí wà wípé àwọn ìdàgbàsókè tó ń jẹyọ láwọn agbègbè ìgbèríko wa lórílẹ̀‐èdè Nàìjíríà yórí yórí bí ọmọ ilé ìwé tewúrẹ́ gba búrẹ́dì lọ́wọ́ ẹ̀ ni yóò máa wò. Ẹ̀já tí wọ́n tó wà lójú òpó.
Hello.
Ẹ lọ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Mo kí palẹ́ ní gbé ọlọ́mọ fún ṣe.
Àmín.
Orúkọ tèmi ni Yusufu Ọlálẹyẹ alias 25 lágbèrè tabalẹ̀ ìlú Abẹ́òkúta. Lórí ọ̀tàbù mẹ́ta sí wọn lórí ọ̀tàbù Nàìjíríà yìí tàbí tí mẹ́ẹ̀ jù gbọ́ lọ́wọ́n bọ́lá máa fún wọn ṣe.
Àmín.
Nàìjíríà ò ní bàjẹ́.
Ẹ ṣé. Ẹ jẹ́ a máa lọ lóòrò òní tí ìgbà míì tá a máa láǹfààní láti pàdé ní ìkànnì Ọmọlúwàbí. Apẹ́lẹ́wọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti pè àtẹ̀tẹ̀ ń gbìyànjú láti pètè ẹ̀pọ̀ ojú ọ̀nà ní ìpè ń didu gbogbo ńlá mọ rírì yín. Ọlọ́run bọ̀ ní paná ìfẹ́ tó ń bẹ láàrin wa. Adúpẹ́lẹ́wọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ wò wá lójú òpó Facebook. Ọlọ́run bọ̀ ní paná ìfẹ́ tó ń bẹ láàrin wa bákan náà. Lẹ́ẹ̀kan Àdègbẹ́ni lórúkọ tèmi, Lẹ́ẹ̀kan lòkútó Ìsẹ́yìn òrò ní mí, ọmọ ẹbẹ ní mọ̀kọ́. Káàdì ìdìbò lágbára tó o ní láti ṣe àyípadà orílẹ̀-èdè yìí, rí dájú pé o gba káàdì ìdìbò rẹ, yóò dáa, kò ní bàjẹ́.
Ìpàdé mi àti yín ó dorí ètò Ojú Abẹ nírọ̀lẹ́. Ọ̀kan lára àwọn olùdíje fún ipò gómìnà nípínlẹ̀ Ògùn lálejò wa. Ta ló ń tọ̀hún náà? Ta lálejò wa? Ta ló fẹ́ du gómìnà? Ǹjẹ́ yìí ti ẹ̀ ọ̀dọ́ mà ní? Ẹ jẹ́ á pàdé láago 5:30 títí di aago 6:30, abala ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú àlejò pàtàkì àtèmi àti olùdíje fún ipò gómìnà kan ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n ń bí. Á mà jọ mú nǹkan lẹ̀ nígbà tí èmi bá ń tàkúrọ̀sọ ìbéèrè sí táwọn náà bẹ̀sùbẹ̀gbà tí wọ́n ń dá ìdáhùn padà sí ìbéèrè. Mr Quality òun lórúkọ tèmi, gáúsù gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ nílẹ̀ yìí àti lókè òkun ni, kì í mọ̀ ọ́n ṣeré, ọ̀pọ̀ ọmọ ni. Thank you, thank you, thank you.